Ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé lórí ìjà padà bí ọgbọ́n. Onílé lórí olúyọ̀ látilẹ̀. Onádé lórí ẹlẹ́dàá mi máa sùn jẹ́ nílé lórí. Ìgbésẹ̀ mi, ìgbésẹ̀ mi, ìgbésẹ̀ mi, kì má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé, kì má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé. Ìgbésẹ̀ mi, ìgbésẹ̀ mi, ìgbésẹ̀ mi, kì má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé, kì má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé. Ìgbésẹ̀ kan ló ń bẹ láàrin ikú àti ìyè. Orí mi dákúndàbọ̀ o, dákúndàbọ̀ o, kí má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé o. Ìgbésẹ̀ mi, ìgbésẹ̀ mi, ìgbésẹ̀ mi, kí má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé, kí má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé. Ìgbín ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé lórí ìjà padà bí ọgbọ́n. Onílé lórí olúyọ̀ látilẹ̀. Onádé lórí ẹlẹ́dàá mi máa sùn jẹ́ nílé lórí.
Oh. Oh, hello there. Ìgbà wo ló dé?
Ó ti pẹ́ tí mo ti dé, mi ò kàn fẹ́ disturb ẹ ni.
Baby, I've missed you.
I've missed you too.
How you doing? Taking the stress room. Yes, I'm coming now.
Okay.
Ìgbín ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé lórí ìjà padà ọmọ. Onílé lórí olúyọ̀ látilẹ̀. Onádé lórí ẹlẹ́dàá mi máa sùn jẹ́ nílé lórí.
Really? Ah, wọ́kọ̀ ẹ̀. Oh. Wọ́kọ̀ ẹ̀ bó ṣe ń admire ẹ̀. Baby.
Hello?
Hello dear.
Hello me.
How are you?
Mo wà okay.
Nǹkan kan ò ṣe mí.
Oh, sure.
Of course I'm very sure.
What?
Kí ló ṣe ìwọ? Because ó wà unusual kó má tí sùn by this time of the day.
Mo ń sùn náà ni, mo ń sùn náà ni, mo kàn jí sùn bó ṣe kọ́ mi náà ni. Báwo ni seminar tí mo ṣe? And when are you coming back?
Well, kò really sí much tá à ń ṣe náà actually. So by àárọ̀ tún la ṣá, ó yẹ kí n dé.
Okay, I might expect it.
I'm just missing you.
Oh, sure, I miss you too.
Are you sure? Mi ò mọ bó ṣe ń ṣe mo kàn miss ẹ ṣá.
But this so, kí ni nǹkan tó ṣe é gangan, ó sure kò wá okay? No, kò sí wàhálà.
Okay. Bye. You too. Kó make sure pé o sùn, ṣó ti gbọ́?
Oh, definitely, no problem.
All right, dear.
Okay. Okay.
Bye-bye. Báwo mo ṣe ń feel báyìí? I'm just missing him. Oh God, kí ni kí n ṣe o, kí ni kí n ṣe? I feel like seeing him.
Irú àlá wo ló lọ? Gba tẹlifíṣàn mi ṣá. Tẹlifíṣàn wo ló wá ń pariwo?
Ìgbésẹ̀ mi,
Ibo láriwo tí wọ́n wá?
ìgbésẹ̀ mi, ìgbésẹ̀ mi, kí má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé, kí má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé.
Like ijó mi. Akin. Ewé tí mò ń jó fún, aṣọ ti sùn lọ.
Mo tọ́ tẹlifíṣàn yìí. Yóò ṣiṣẹ́. Mo fi remote síbi. Mo tọ́ tẹlifíṣàn, àbí? Níbo mo fi sí? Oh. Lẹ́ẹ̀kan náà. Mo fi gbogbo náà lẹ́yìn títọ́ gba tí wọ́n lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mi ò ṣàlẹ̀ sájáde nínú ilé mi. Àbí? Ó yà mí lẹ́nu. Oh my God!
Tani ah tani jàre? Sísá pẹ̀lú mi. Sísá pẹ̀lú mi. Yé yé. Ọ̀gá! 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 Ọlọ́mọ ìkẹyìn sún oorun ìyá báyìí. Kí ẹ máa sun oorun kú. Ẹlẹ́lẹ́ni lè jẹ́ wà lára ẹ̀ títí báyìí. Irú kí ni gbogbo ilé báyìí?
Adékọ̀wé, kí ló ṣẹlẹ̀?
Hello, sir.
Adékọ̀wé.
Yes, sir.
Kí ló ṣẹlẹ̀? Wàhálà báwo?
Ẹ sir, àǹtí pẹ̀lú mi ni o.
Pẹ̀lú mi níbo? Pẹ̀lú mi wo ń bẹ̀?
Àǹtí pẹ̀lú mi ìyàwó yín. Wọ́n wà ní ẹnu géètì, ẹ̀jẹ̀ ti bo gbogbo ara wọn.
Lẹ́nu gate? Àìsù. Ẹ lè ṣọ́ọ̀pù ló wà bẹ́ẹ̀.
Ẹ sì sàwọn òsì sẹ́mínà o. Géètì náà wà, ẹ̀jẹ̀ ti bò wọ́n.
Ẹ sọ pé òun ló wà ní ọ̀dọ̀ yín bẹ́ẹ̀. Ok, mo mọ̀ sí.
Okay, sir. Okay, sir.
Ogun lélẹ̀ yìí o, ogun lélẹ̀ yìí o.
Pẹ̀lú mi báwo? Àìjọ sọ̀rọ̀ tó lóun máa ní sẹ́mínà.
Ayé mi o, ayé mi o, mo dára, mo ti dára báyìí, yẹ yẹ. Ọ̀gá, ọ̀gá, sísá pẹ̀lú mi ni ẹ̀jẹ̀ wà lára wọn ta lẹ́nu kejì náà wà sà, ẹ̀jẹ̀ gbogbo ara wọn báyìí, ẹ̀jẹ̀ bẹ́ẹ̀. Yes sir, yes sir, I'm sure sir, yes sir. Ẹ̀jẹ̀ má fi mọ̀ fèsì mi sà, mo gbọ́ sà, ẹ má fi mọ̀ fèsì mi ni sà, ẹ má fèsì mi sà. Ẹ má bọ̀ sà, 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 ẹ má bọ̀ sà. Ọ̀gá, ẹ má wọ òkè, ìsàlẹ̀ ní ẹ̀wọ̀, ẹ má yìnbọn sókè, ìsàlẹ̀ ní ẹ̀wọ̀.
Pẹ̀lú mi, pẹ̀lú mi, pẹ̀lú mi, kí ló ṣẹlẹ̀? Pẹ̀lú mi, pẹ̀lú mi, kí ló ṣẹlẹ̀? Pẹ̀lú mi, pẹ̀lú mi, please, ẹ jọ̀ọ́, ẹ wá help mi, ẹ jọ̀ọ́.
Kò sí problem, ah, the problem sir, officer, the problem.
Ẹ wá, nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀, wá help wa. Ẹ jọ̀ọ́, ẹ wá help mi, ẹ wá help mi, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá bọ́ọ̀lù lọ́nà. Olúwa pè mí nínú room tó sọ fún mi pé pẹ̀lú mi wà á, I don't know mi mọ́ tó ṣẹlẹ̀. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ mi, ẹ jẹ́ ká gbé lọ sí hospital, please.
Ẹ̀jẹ̀ rẹ̀.
Olúwa pè mí nínú room, olú sọ fún mi pé wà á ta. Ẹ jọ̀ọ́.
Mr. Man, kiri Mr. Man, ẹni tí kù.
Pẹ̀lú mi ti kú.
Ta ló pa?
Pẹ̀lú mi ti kú. Mo dárò. Ayé mi, ayé mi ti bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé.
Èmi kọ́ sà.
So òótọ́ ni pé àdúgbò yìí ẹ máa ṣe bó ṣe wù yín ni àbí? Ẹ máa ń pààyàn, ẹ máa ń jíyàn gbé. Òkè.
Àdúgbò wo? Àdúgbò wo? Àdúgbò wo? Àgbà oníbó ti wà bí kò sí nǹkan tó ṣẹlẹ̀ bí àgbọ̀ orúkọ báyìí rí. Kò yé mi bó ṣe ṣẹlẹ̀ náà rẹ̀.
Kí ni? Pistol. Pistol.
Ọ̀gá ló nìbọn.
Olówó pè mí.
Lẹ́ẹ̀kan olóyún tẹ ìfún wa pè yìí kí ló pa pàpọ̀ ló jẹ́ béèrè ta ló wá pè mí? Ọ̀gá ló nìbọn, ọ̀gá ló nìbọn sà.
Ẹ ṣé mo jíyàn pé mi ni mo ní ẹ wo, ẹ bá mi gbé.
Ẹ sà, ìbọn wọn kẹkẹ ní pásítọ̀ pistol wọn ni sà.
Kí ló jẹ́ láti sọ̀rọ̀? Kí ló jẹ́ láti sọ̀rọ̀? Wait, wait. Move, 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 move.
Ọ̀rọ̀ tá mọ̀ wọ́n ta ò mẹ́sẹ̀.
Mi ò lè pè àwọn mi. Ẹ jọ̀ọ́. Ẹ sí mi ni mi ò lè pè jọjọ lọ.
Dákun má jàre.
Èmi kọ́ ni mo ní dáadáa. Ẹ sà, mo fẹ́ ti sà. Èmi kọ́ ni mo ní pistol. Ọ̀gá ló ní pistol. Ẹ sà.
Mi ò lè pa. Mi ò lè pa.
Ọ̀rọ̀ tá mọ̀ wọ́n ta ò mẹ́sẹ̀. Elédùà dákun má jàre.
Mr. Akin, tó ṣé máa rò pé àwọn ọlọ́pàá stupid ni? Ok, nípa tí wọ́n ti dúdú àbí? Now, abọ́fà rẹ̀ gbọ́ ọkọ̀ tó sọ tó jáde lẹ́nu. Ó kìlọ̀ pé fiancé ẹ̀ lèèyàn, fiancé ẹ̀ lèèyàn. Níbi tó yàwó lé ọ̀ngọ́ fún ara rẹ̀, yẹ́n mi gbọ́ lè pa ni. Ẹ́ àìmọ̀ case bí àti dáadáa ní sẹ́sọ̀n àmì ìbàyẹ̀ lóṣìṣì. Ọ̀dọ̀ àwọn kọ́ tó rí. Orí báyìí, bá mi sọ̀rọ̀. Kí ni bí ẹ ṣe fún tó fi pa?
Ẹ wo, ẹ wo, officer, please, gbogbo eléyìí tẹ́ ẹ ṣe fún mi ń bì láti jẹta ẹ̀, ó ti tó. Ṣó ti yẹ yín sìn? Mi ìdèlè continue láti máa wà bí kíkan máa repeat ara mi sọ ọ̀kan náà. Ibi tó bá wù yẹn gbé mi lọ. Ṣó ti yẹ yín sìn? Mo ní fiancé mi lè yàn. Ẹni tí mo fẹ́ fẹ́, ìyàwó mi gangan tí mo fẹ́ fẹ́ ni màá pa. For what? Why would I kill her? Why? Mo lè ti sọ fún yín, mo sọ fún yín, the same thing ni mo sọ fún yín, ẹ òde ready láti gbọ́ mi. Then tó bá wù yẹn ṣe náà. Kí àmì tẹ́ fi sílẹ̀ tẹ́ ní kó máa lọ sílé kò tí ì yé mi sìn. Kò yé mi bó àtọwọ́ àtẹ̀mí, kò sẹ́ni tó gbọ́dọ̀ tó mọ̀ kókó tó ṣẹlẹ̀ sí pẹ̀lú mi bọ̀ kó tẹ́ fi òun sílẹ̀ kò yé mi. Tẹ́ bá lè máa fi sílẹ̀ ṣé àgbèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni.
Obi, ọ̀rọ̀ tó wà lẹ́yìn agídí ògbà agídí òde ràn ìjọba kọ́ wa níṣẹ́ wa ni bí o ti máa aláìṣẹ̀ àdì máa fi àjẹ tó ti àwọn ọlọ́pàá mọ̀ tá a ṣe.
Èmi ni mo ṣẹ̀yìn àbí?
Bẹ́ẹ̀ ni dọ́kọ̀ wọn nìbọn ṣókè bá lónìí ni.
Self protection ni. Mo lè níbọn ni. Tó ti ń sìn, mo ní right láti níbọn. Mo ní license fún ìbọn tí mo ní. That is it.
Ó ti ojú mi sórí aláìṣẹ̀ àwọn máa fi àjẹ ó ti ẹ̀ ọ̀fẹ́ corporate àbí ọ̀bọ̀.
Arákùnrin bọ́dá, ẹ rọra o, ẹ káàsán o, ẹ ní sórí ibú o, Ọlọ́run jẹ́ ìdàgbà ẹ dògbò o. Àwọn mi rí nǹkan kan níwájú yín tó sì yẹ kẹ́ ẹ ṣe ní kíákíá, ṣùgbọ́n tí mo rí ni pé ẹ ṣe ìtọrẹ àánú fún oníbàárà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni wọ́n tẹ̀sí gbọ́dọ̀ ṣe ní kíákíá ni. Ẹ má kọ̀rọ̀ mi kó ń yẹ̀yẹ́ o, tàbó ní wàhálà èèyàn kan. Ẹ ṣe ní ìsìn, ẹ sì lè bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi gan, kẹ́ ẹ mú un látòrí mi, kẹ́ ẹ kó mọ̀ sí lọ, ẹ sì mọ̀ pé méjì tó kù lẹ́ẹ̀mọ̀ wá sí. Ẹ dákun, ràn mí lọ́wọ́.
Mo gbọ́dọ̀ ṣe ìtọrẹ àánú fún oníbàárà mẹ́ta. Mo dẹ̀ lè bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ náà. Sórí pórí ẹ ti dàrú, sórí pò ń ṣe èrè. No, ṣé kí n tún máa wá nù ẹ mọ́ ìtò ń ṣe ẹ yìí?
Ẹ má yà èyí ó bàjẹ́.
Pẹ̀lú bó ṣe rí rádaràda yìí, kí n tún bẹ̀rẹ̀ sí ní nù ẹ mọ́ tara ẹ̀, àbí kí n pe àwọn èèyàn pé kí wọ́n nù ẹ? Ọgbọ́n rádaràda tẹ́ tó fi ń jẹun sí ní àbí?
Irọ́.
Kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀. Kí ló tó sọ yẹn tí màá fáwọn oníbàárà yẹn?
Ẹni tí mo rí wọn sọ.
Ok, ìwọ dúró ń bẹ̀ yẹn, tó bá bí ẹ dáa, ìdúró ń bẹ̀ yẹn.
Ẹ dákun bọ́dá.
I'm sorry, ẹ má bínú jàre, ẹ má bínú. Tó o bá kú ọmọ ẹ̀sìn, máa tún mọ́tò ẹ̀ má, ẹ má bínú, àgbélé ìkú ọmọ ẹ̀sìn. Ó lè òṣì.
Ah.
Ọ̀rọ̀ tá mọ̀ wọ́n ta ò mẹ́sẹ̀. Elédùà dákun má jàre.
Ẹ wà òkè bẹ́ẹ̀ náà ṣe ẹ call me, call me. Ok, màá pẹ́ padà the next 10 minutes, confirm 10 minutes. All right.
Kò lè tó yẹn.
Ẹ ní kò wọlé.
Ṣe máa sọ fún mi pé ẹ ní láti fún notice pé mo dé náà. Ẹ mọ tí mo sọ.
You are welcome, sir.
Ó jàre ASP, how are you?
I'm fine.
Ẹ ibo la bọ́lọ̀ dé?
It's okay. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jẹ́ ká sọ.
Mo ní bo la bá ọ̀rọ̀ dé.
Náà ni mo fẹ́ ṣàlàyé, but ẹ jókòó. Ìwọ lè máa lọ. Ṣe ibi tọ́lọ̀ dídúró sí sá. Orí investigation yẹn la wà. So as soon as tá a bá ti parí ẹ̀ báyìí, pam, court ló ń lọ ẹ̀ straight.
Mo mà wá wọ̀ ọ́. Ǹjẹ́ wàhálà ò ti bẹ̀rẹ̀ báyìí? Ẹ máa gbá gbèsè yìí dé. Investigation lórí kíni? No, tell me, lórí kíni? Ẹ̀rí ẹni tó pààyàn, ẹ̀rẹ́ ni tí wọ́n pa, ẹ̀jẹ̀ ní tí ó fi pa. Kí lè fẹ́ ṣe investigation lórí? Mú gbọ́. No, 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 investigation kíni? Kò yé mi.
Ṣe mọ̀ pé iṣẹ́ tiwa ni. Tá a bá sọ pé à ń investigate nǹkan tiwa yé wa, ó lè má jẹ́ nìkan ni wọ́n ló ṣiṣẹ́ yẹn, kó jẹ́ pé nìkan ló rán. Ó lè tún lè jẹ́ pé kí ló rò tó fi lè ṣe gbogbo àwọn nǹkan yẹn là ń láti ní fact lọ́wọ́ kó tó di pé.
Uncle ASP, ẹ fi gbogbo ẹni tó ràn án lẹ̀. Ìtò ṣe kókó ni pé òun ló pa, irinṣẹ́ tó fi pa ẹ̀sìn rí lọ́wọ́ ẹ̀. That's all. Look, mi fẹ́ ká fi ọ̀rọ̀ ẹjọ́ yìí ṣe ṣeréṣeré rárá o. Mi fẹ́ ká fi ṣe ṣeréṣeré rárá o. Ẹgbẹ́ ẹjọ́ yìí, ó ti tó time. Ẹgbẹ́ lọ sí court kí wọ́n lè dá sẹ́ríà fún gẹ́gẹ́ bó yẹ tọ́ bó yẹ, because ó pa mí lọ́mọ á kú o.
Yes.
He must die.
Ṣe rí yẹn, ó tiẹ̀ ti ṣú ọ ni, because òfin náà ti là á lẹ̀, ẹni tó bá pààyàn ó ti ní nǹkan tí wọ́n máa ṣe fún un, so kò kọ́ lè escape yẹn. Ṣé rí irú case tí àwa ò kàn lè fi ṣe kàn máa mú ní yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́ níbi tọ́rọ̀ ìdí èmi gangan ni mò ń investigate matter ìfara mi, so ẹ fọkàn balẹ̀, máa ṣe kíákíá. Ẹ mo promise, ẹ má worry sir, ẹ má worry, ẹ má worry. Thank you, sir. You are welcome, sir.
Excuse me. Bá mi tẹ nọ́mbà wọn síbi.
Nọ́mbà ta?
CP yín ni, Commissioner of Police.
Ẹ sà, ẹ ò ní ìtì ẹ.
Mo ní ìdí.
Tẹ bá pè wọ́n, èmi náà máa rí fáìlì.
Irọ́, irọ́, mo ní ìdí, mi trust ẹ. Look, mi ò trust ẹ. Ṣé o ò ní fún mi?
Fún mi nọ́mbà yẹn.
Kò lè tó yẹn, má wò rí. Ẹ kọ́ fún mi ní ọ̀sẹ̀ kan péré, màá parí gbogbo investigation.
Màá wá kan fúnra mi. Tí ẹ bá ba iṣẹ́ ìjẹ́ yé, tẹ bá sọ di bálabàlà mọ́ mi lọ́wọ́.
Ìgbésẹ̀ mi, ìgbésẹ̀ mi, kì má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé.
Mr.
Kì má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé.
Adékọ̀gbẹ́ Samson Ogunyemi.
Ẹ pẹ̀lẹ́ sà. Wọ́n ní ẹ̀yin ni gate man nínú ilé.
No sir, chief security officer gbogbo compound, sir.
Ìyẹn túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń lọ́nu ilé ilẹ̀ máa ń sábà rí.
Everything, everything.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀gá yín wà ní àgọ́ ọlọ́pàá báyìí?
Oh yes, mo.
From look of things, kí lẹ lè sọ nípa ọ̀gá yín?
Ṣéjú mi ló ṣe ṣẹlẹ̀? I was there. Ṣé rí, unfortunately, ọ̀gá ò ṣèyàn bẹ́ẹ̀. Ọ̀gá ò lè pààyàn. Very gentle, oníṣẹ́ ìlọ́wọ́ and easy going.
Now, pẹ̀lú tẹ̀sán yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀gá yín níbọn lọ́wọ́?
Yes and no. Iṣẹ́ rí èèyàn sọ̀rọ̀ gan o, inú tí o nínú ohun gbogbo tó lódùmarè dá sílé ayé, àwa èèyàn la ṣòro. Ní ọ̀wọ̀ kọ́gà níbọn láti gbogbo ìgbà tí mo ti ń bá wọn ṣe, ẹ̀ẹ̀kan ṣoṣo tí mo rí pé wọ́n ní ìbọn rí, Lucky kan kú dànù ni. Ọ̀gá kan báyìí ní ẹ̀yìn sí Lucky pẹ́ẹ́rù, and that's the end.
Bí ìgbà wo ni wọ́n pa Lucky tẹ̀sán yẹn?
Ọdún kan àtàbọ̀ sẹ́yìn ni, just a year and a half.
Ń bo nílé àwọn Lucky yẹn? Ṣé yẹn ò láwọn ẹbí ni?
Àwọn olẹ́bí ó ṣe ẹbí tí ó lọ sí ju ọmọ ẹ̀ lọ́ka ṣe pa ọ pàdánù ni o.
Àwọn yẹn ò lè gbégbèsè kankan.
Ẹ̀yin wọn ò lè gbégbèsè, kí lẹ́ran kó máa já ni.
Ajálẹ̀ ń sọ.
Ẹ ajá ni Lucky.
Máa bá ọ̀rọ̀.
Ṣé mo ìjọ ìbáyìí tó kàbá dẹ̀ ti bínú, ẹ ti mọ̀ tó ga mi bá bínú, kò sí tó lè ṣe, ojú ọmọ change pátá. Ayà tó bá rí ọ̀gá mi tó bá bínú ẹ̀ sá. Ìjọ ìmọ̀ mo wà níbẹ̀ yẹn lẹ́nu géètì, ọ̀gá kan sílẹ̀ kó ní gbúà, èmi náà ìgbà fẹ́ jáde, mo kàn sáré pọ̀, ojú náà fi lé mi padà, mo kàn lu mọ́tò ní gbáà, wọ́n kàn yọ pistol yẹn ní ṣoṣoro báyìí, àbí ẹnu èyí ṣoṣoro báyìí, owó black báyìí, òun náà ní wọ́n kàn yọ báyìí ní ojú wọn dẹ̀ change. Mi ò mọ tí Lucky ṣe fún wọn, kàn lọ báyìí ní pọ́ùn. Ẹ̀ẹ̀kan ni wọ́n yìnbọn sí Lucky, ọ̀tá mẹ́jọ ló jáde mẹ́ta. Ah, èmi Lucky pieces, ẹ̀jẹ̀ wà bolẹ̀ ń bá dẹ̀ sáré pé ọ̀gá mi ti pa Lucky, kémi lọ park ẹ̀. Wọ́n tún ní go back, mo tún sá padà ní wọ́n kàn fọwọ́ park ẹ̀ ní ọkọ̀ sí mọ́tò, ẹ̀jẹ̀ wọ́n wà lọ́wọ́ ọ̀gá, ẹ̀jẹ̀ Lucky. Síbẹ̀síbẹ̀ ọkọ̀ òfin pistol yẹn lẹ̀ because wọ́n cherish pistol yẹn gan ni o, wọn ò fi lẹ̀ rárá.
Inú mi dùn tí n bá gbọ́ ohun tẹ́ ẹ sọ dáadáa tí mo dẹ̀ get yín gangan. A jẹ́ pé ńgbà tí inú bí ọ̀gá gẹ́gẹ́ ẹ sọ pé wọ́n máa ń bínú, òun ni wọ́n bínú pa ìyàwó wọn yẹn. Ṣe ẹ̀jẹ̀ náà tún yí wọn lọ́wọ́, same thing náà ni o.
Ẹ sá, ọlọ́pàá èdè, ọlọ́pàá èdè, àwọn oníwọ̀n kàpá Lucky, kí ló ṣe papọ̀ pọ̀ lọ́kà pa ìyàwó wọn? Ọkọ ò lè, ẹ má rọ́ọ̀kùnrin sà, ọ́fíìsì ẹ̀jọ̀, ẹ má rọ́ọ̀kùnrin mi ò sọ pọ̀ gà pa ìyàwó wọn, inú bí ọ̀gá wọn pa Lucky tó Tinubu bá bí ọkọ̀ sí tó lè ṣe ẹ̀bùn bí tìyàwó wọn kọ́.
Oh yes, ó ti yé mi. Ẹ tiẹ̀ ti try, ẹ ti try gan-an, ẹ ṣe gan-an.
Ẹ ṣe gan. Ìgbà lè máa fi ọ̀gá lẹ̀ báyìí?
A kò lè pẹ́ mọ́ná recorded. Yes sir. Pẹ̀lú tí ẹ tiẹ̀ sọ yìí náà, kò ní pẹ́. Reason ni pé wọ́n sọ pé nígbà tí inú bí wọn Ẹ̀jẹ̀ ráwọn.
Ẹ sùn sà. Ẹ sùn sà, ẹ sùn ìbọn kan fẹ́ lè sìn sà.
Yes, mo ń bá sọ̀rọ̀ ni.
Ẹ̀yin recorded, ayé mi ti bàjẹ́. Ẹ sùn sà, ẹ jẹ́ ká ní tẹ̀sán bí o ṣe rí ọ̀nà Lucky yẹn is just a simple person ṣe recorded recorded police.
Ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé.
Mo ti èmi kan ọ̀gá, mo ti bá yọ̀ ọ̀gá mi jẹ́.
Kò jẹ́ báwọn bọ́ bá kò so.
Recorded, ó ní yes. Kí ló mọ̀ fi sórí gbogbo ọ̀rọ̀ báyìí? Kí ló mọ̀ fẹ́ kí ni tó ṣe?
Irú kí lélẹ́yìí o?
Mo dẹ̀ sin ọ̀gá lẹ́wọ̀n báyìí.
Ọlọ́run má jẹ́ àárí.
Mr. Akin, ẹ ṣì máa ní láti help mi síwájú sí lórí case tó wà lẹ́yìn. Although èmi trust yín, mo dẹ̀ ní belief nínú yín dáadáa. Àmọ́ ẹ̀yin náà mọ̀ wípé òkú ò gbọdọ̀ farapamọ́ fẹ́ni tó máa wẹ̀ ẹ́. Yes. Mo tẹ́ sọ fún mi wípé ẹ ò mọ̀ anything nípa case.
How many times ni mo fẹ́ sọ̀rọ̀ fún yín lórí ẹ̀? Ẹ mélòó ó ní máa sọ fún yín pé mi mọ nǹkan kan pa ẹ̀? Tẹ́ ẹ bá fẹ́ kí n máa doubt yín, àbí tẹ́ ẹ fẹ́ kẹ́rù wá bá mi bí, torí ẹ̀yin nìkan ni mo ní sìn, ẹ̀ ní máa padà béèrè question yẹn lọ́wọ́ mi mọ́. Mo ní mi mọ nǹkan kan pa ẹ̀.
Ok, mo ti understand. Mo ṣì ní trust mo yẹ sọ, mo ṣì ní belief nínú yín dáadáa. Mo ti rí ọlọ́pàá tó wà ní in charge case yìí. Mo jẹ́ kó mọ̀ wípé kó release yín fún mi so that tó bá di ọjọ́ hearing ní court, èmi á make sure pé mo provide yín jáde.
Kí ló wá sọ?
Ẹ mo tó sọ fún mi ni wípé kí n ní sùúrù díẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé murder case là ń sọ̀rọ̀ nípa ẹ̀, and ó dẹ̀ máa ń wà a
Little bit difficult. So ẹ má worry, ṣe ti gbọ́? Ẹ̀yin fọkàn yín balẹ̀.
Lọ́ọ̀yà, mi ò lè stand bí mọ́. Ara gbé mi for God's sake lórí nǹkan tí mi ò mọ́wọ́, tí mi ò mẹ́sẹ̀. Lóòótọ́ lóòótọ́, fiancé mi ní ẹni tí mo fẹ́ fẹ́ ni bọ́n mi ò lè wá kúkú àìmọ̀dí. Mi mọ̀ kankan nípa case, má dẹ̀ wá lajúlẹ̀, má dẹ̀ kú bẹ́ẹ̀. Kò dáa, kò dáa. Ṣé mi ò lè níbọn ni?
Ah, why not? Ẹ lè níbọn náà dáadáa nígbà tẹ bá ti ní license fún bọ̀tẹ́ ní. Ẹ mọ tó ṣẹlẹ̀, ṣe rí ti ọ̀rọ̀ oníbọ̀dé yẹn, ẹ kàn gbé ẹsẹ̀ gbẹ̀ kan, wọ́n kàn ń fi yẹn ṣe excuse ni. Èmi náà wípé there is something behind this particular case.
Lóòótọ́?
Yes, I know, but ẹ̀yẹ máa wọlé, ẹ má dára ẹ láàmú. Àwa la máa win case yẹn, but anything yóò tí bá wà behind it, máa fish it out. Ẹ má worry, ṣe ti gbọ́? Ẹ fún mi ní orúkọ ọ̀gá yín tẹ̀ bá ṣiṣẹ́ wọn.
Kí ni ẹni ṣe pẹ̀lú case tẹ́ ṣe?
No, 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 ẹ̀yin má worry, mo kàn ní láti ṣe àwọn kọ̀ọ̀kan lé lórí ni. Ẹ fún mi lórúkọ ọ̀gá yín.
Mr. Babatunde Akinlabi.
Babatunde, Babatunde Akinlabi.
Ẹ jókòó, sir. Thank you. Honestly, mi expect yín, chief, because agreement wa ni pé ká pàdé ní court.
Ẹgbẹ́ mi ìjiyàn pẹ̀lú agreement bẹ́ẹ̀, but the truth is, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí. N tó gbé mi wá gangan dẹ̀ ni mo mọ̀ pé mo ti lose ọmọ mi náà, no doubt about that. Ó ti kú, ó ti kú, but mi ò wá lè la ojú mi sílẹ̀ kí ẹni tó pa mí lọ́mọ kí ìyẹn máa yàn kiri ìgboro kan ní pẹ́pẹ́sẹ́ èṣù kan ló ń ṣe. No, I won't take that. I won't take that. Mo kọjá ẹni tí wọ́n máa ń sọ wípé kó gbà fọlọ́run, ẹ gbà fọlọ́run. Mi ò ní gbà fọlọ́run, mi ò sí nídìí gbà fọlọ́run rárá, nítorí pé ẹni tó pa mí lọ́mọ náà gbọ́dọ̀ kú. Àmọ́dé wà wíwá o, mo wá wíwá wípé ibi tó ti ń ṣiṣẹ́, wọ́n ní they can do and undo, nítorí kò sí bọ́n ṣe láwọn ò jẹ́ kọ́ wá bẹ̀rẹ̀ sí ní gbégbèsè, kọ́ bẹ̀rẹ̀ sí ní lo ẹsẹ̀ oríṣiríṣi láti máa adjourn case títí títí tí tó máa fi rò pé màá gbẹ́bẹ̀ ìwò nìkan. I won't accept it. Mi ò ní accept ẹ̀. Ìdí tí mo lè ṣe wá nìyẹn. Mi ìfẹ́ kẹ́nìkan máa pàrọwà burúkú fún mi kí n gbà fọlọ́run. Mi ò sí nínú àwọn tó ń gbà fọlọ́run lórí ọ̀rọ̀. No, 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 I won't take that. I want that boy dead.
Chief, ẹ ní sùúrù. Ẹ mọ̀, ẹ rí i pé mo wà competent enough lẹ ṣe gbé case wá fún mi. Ó kàn jẹ́ pé a lè fúnra wa pa ni, ṣùgbọ́n mo fi ń dá yín lójú wípé gbogbo nǹkan tó bá yẹ kí n ṣe lórí òfin tí wọ́n á fi pa ni màá ṣe. Wọ́n lè máa pa ni. I can assure you that.
Orí mo ṣe wẹ̀.
They will kill him.
Mi ìgbà ẹ gbọ́, mi ì mọ reason, mi kàn believe rárá lórí gbogbo ohun tó ń sọ yìí. Ohun tèmi dẹ̀ fẹ́ lèmi fẹ́. Is that clear? You know what? Gbà, ₦200,000 nìyẹn.
Ẹ ti fún mi lówó tẹ́lẹ̀, sir.
Ẹ mo tún fún ẹ sí ni, o máa ma gbà, o máa ma gbà títí ni. Is that clear?
Yes, sir.
But ohun tí mo fẹ́, èròǹgbà ọkàn mi òun ni pé ẹni tó pa mí lọ́mọ, wọn gbọ́dọ̀ pa. Mi fẹ́ kí yẹn máa yan kiri ìgboro kọ́ wa láwọn di champion, kémi máa ronú tọmọ tèmi. I don't want it. So mi fẹ́ kàn fi adjournment kàn fi bà case jẹ́. Is that clear? I want prompt action.
Chief, don't worry. The law will take its course.
The law will take its course? Yeah. Ah! Ah! Èmi irú mi.
Ìgbín ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, onílé lórí ìjà padà bí ọgbọ́n. Onílé lórí olúyọ̀ látilẹ̀. Onádé lórí ẹlẹ́dàá mi máa sùn jẹ́ nílé lórí.
Ọ̀gá sà, ẹ dákun, ẹ má ronú mọ́, ẹ má ronú mọ́. Sẹ́rí àtìgbà tá a ti lose case yìí ni mo ti rí i pé inú yín ò dùn. Ẹ má ro kò tó rò ó.
So o ti notice mi dé level yẹn, àbí?
Ah, ọ̀gá, tí bàá notice yín, ó yẹ kẹ́ ẹ lọ pa mí ni. Bẹ́ẹ̀ ni ọ̀gá, sẹ́rí látìgbà tá a ti dáwọ́lé case yìí ni mo ti rí i pé ah, ibi tí ó yọrí sí ò lè dáa. Kẹ̀sì wa mọ̀ wo Sẹ́rí ọ̀gbẹ́ni olórí burúkú ayé àtọ̀run ni. Ọlọ́mọdé àbọ̀lórí burúkú dòwò pọ̀ ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, sẹ́rí ńgbà tí a ti dáwọ́lé ni mo ti rí pé a kò lè yọrí síbi tó dáa. Torí mo ti ń láwọn àlá lóríṣiríṣi. Sẹ́rí lójú àlá mi o, ibẹ̀ ni mo ti wá rí pé ah, ibi tó gà ń bá case yìí lọ, kọ́lọ́mọjà rẹ̀ rọ ẹlẹ́rù káfa ti adá ní o ọ̀gá.
Rafiu, ìgbà tó ti notice àwọn nǹkan tó sọ yìí kó tó di wípé a dásẹ̀ lé case, kí ló dé tí ò sọ fún mi?
Ìmọ̀ bí ìṣe sọ fún yín ni, àmọ́ mo fẹ́ wo ibi tí ọjà sí, àmọ́ bí ọjà sí náà ká dúpẹ́ pé kọ̀ mẹ́mi lọ̀gá. Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Rafiu.
Sá.
Ṣé n tó sọ fún mi wípé tó bá jẹ́ wípé ibi tí ó já sí yẹn náà ẹbí mi bọ́ pẹ̀lú ẹ̀, kò sí nǹkan tí o lè ṣe sí?
Ẹ ọ̀gá, ká dúpẹ́ pé ọ̀mẹ́ mi lọ, àti dúpẹ́, àti dúpẹ́. Ẹ ọ̀gá, ẹ má ro mọ́ o, ẹ má ro o.
Mo ti gbọ́ nǹkan tó sọ. Rafiu.
Sá.
Bí o ṣe wà lórí ìdúró yìí, láti ìsinsìnyí lọ títí tí oṣù yìí máa fi parí, má dé iléeṣẹ́ yìí mọ́.
Yes sir. Ah, ọ̀gá, ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi. Ọ̀nà àtijọ́ yín ò ní dí ọ̀gá, ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi. Ah, arákùnrin yìí, ayé rẹ̀ ọmọ ní dábí ọwọ́ ilé náà wà ní àlá mi, ó wà ní àlá tí mo lọ́ọ̀gá.
Rafiu.
Sá.
Jáde nínú ọ́fíìsì mi.
Yes sir.
Jáde, my friend.
Yes sir.
Ẹ wá o, ọ̀rọ̀ wà nínú nǹkan tí ọmọkùnrin yìí sọ. Ah, ah, ní case tó wà straightforward, case tó le jù yìí lọ, mo ti handle ẹ̀ tí mo dẹ̀ win ẹ̀. Definitely nǹkan kan wà lára arákùnrin yìí. Arákùnrin yìí ti ní ìṣòro ńlá. Ah.
Ah, hello honourable. Ẹ ṣé, mo dúpẹ́ gan-an, mo dúpẹ́ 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 lọ́wọ́ yín. Ah, ẹ máa ṣàbẹ́ ríran wo báyìí. Yes, àwa ní fi irú eléyìí san fúnra wa. Bẹ́ẹ̀ ni wọ́n ti dájọ́ fún ẹ, wọ́n ti dájọ́ fún ẹ, wọ́n ní kó lọ sẹ́wọ̀n. Wọ́n gbére àbí? That's it. At least ìjọba àti kóòtù pàápàá mọ̀ pé ó jẹ̀bi. Ṣùgbọ́n ṣe wá rí ìdájọ́ yẹn o, abala kìíní ni. Oh yes, kò yẹ yín, abala kìíní ni. Abala kejì òun ni wípé àfi dandan kí bọ́ yẹn kú. Bó fòkó dẹyẹ máa rán èèyàn lọ pamọ́nú nọmọ́nú ọgbà ẹ̀wọ̀n tó wà yẹn ni. Yes, dandan ni kó kú síbẹ̀, nítorí wípé you may not know, gọ́ọ̀mẹ̀ntì kan lè débẹ̀ sí kan ní pẹ́pẹ́sẹ́ àwọn fún ní amnesty. Mi ò lè gbà kéèyàn pa ọmọ tèmi kíjọba kan wá lóun fún ní amnesty. Amnesty kọ́, amnesty ni. I won't wait for that. I won't wait for that. He must die. Life imprisonment tó wà yẹn, ṣé kò ní wá jẹun bẹ́ẹ̀? Ẹ kò ní mú omi, kódà bó jẹ́ aṣọ ẹ̀wọ̀n aṣọ àwà lọ́rùn ẹ̀, ìyẹn túmọ̀ sí pé ó wà láyé. Ah, ibẹ̀ ni màá rán yàn pamọ́. That one is certain. Ẹ ṣé, mo dúpẹ́. O ṣé jàre, o ṣé ké màá láti wá wo wájú, wo wájú ìtòkí mi tó wọ̀kan mi ready láti kú. Is that clear? Wọ̀kan ẹ̀ tí n bá sọ pé kó wọ̀kan sìn, ò ní mọ̀ pé ó yẹ kó yà kí mi níwọ̀n. Ah! Kéèyàn dé wo ṣùṣù kó pa èmi lọ́mọ. No, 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 no. Ibẹ̀ ló máa kú sí o. Ẹ̀wọ̀n tí mo sọ yẹn ló máa kú sí. Máa rán yàn lọ clear mọ́, wọ́n á clear mọ́ bẹ́ẹ̀ ni. Mo ti ní ojú àánú bó ṣe wọn lọ́hùn ni ọkọ̀ wọn lọ́hùn bẹ́ẹ̀ àtọ́. He must die. Tèmi nìyẹn. Life imprisonment. Ó yìn gbáyé náà ni, ṣé kò ní jẹun nínú prison? A máa jẹun, a máa wọṣọ, kò bá jẹ́ aṣọ ẹ̀wọ̀n, a ṣàwọ̀ nǹkan kan sọ́run. A máa jẹun, a máa mú mi.
Ẹlẹ́dàá mi, alárùwò mò ńlá yìí.
Irú aláwọ̀ ni?
Irọ́, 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 ibi kìí ṣe tèmi, kìí ṣe tọmọ mi. Akin, àbúrò ní jẹ́ tí. Irú.
Irú àlá jágbajàgba wo rèé? Ọlọ́run jẹ́ kọ́mọ yìí gbé fóònù o.
Mo ń sáré káàkiri inú ilé. Mummy.
Hello Akin. Hello. Ó mọ ohun tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ kó wá rí mi.
Ẹ mo ti gbọ́, máa yọjú sí yín. Bọ̀ kí ló ṣẹlẹ̀ gangan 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 tẹ́ fi pè mí sí? Kí lẹ́yìn rí?
Ayọ̀ ni mo rí. Ayọ̀ ni mo rí, mo ṣàfẹ́ kó wá rí. Torí ohun tí mo rí ní ìsìn yóò tiẹ̀ dáa rárá. Mo dẹ̀ gbàgbọ́ pàbúrò ní jẹ́pin ẹ̀. Mo fẹ́ kó wá rí mi.
Ẹ ń pè mí báyìí tójọ́ mẹ́ta náà díẹ̀ tá a ti sọ̀rọ̀ báyìí, kí lẹ́yìn rí?
Àní kò sí láburú, kò sí, ṣùgbọ́n tí mo rí yìí ó lágbára, ó lágbára o.
Ẹ wo, aláburúkú kan lèmi lámọ́jú o. Gbogbo ẹ̀kan rí rádaràdaràdaràdà bálabàlà báyìí lórí, bálabàlà báyìí lórí, kò tiẹ̀ yé mi.
Jọ ọkọ mi, torí Ọlọ́run, mi ní ṣọ̀fọ̀ ẹ̀, ṣàwárí mi, ṣó ti gbọ́? Akin.
Ok, mo ti gbọ́, máa wá táìmù àyọjú sí i.
Ah, rárá o, ọ̀rọ̀ máa wáyè kọ́ o. Ah, ọ̀rọ̀ máa wáyè kọ́, ṣe ni kó wáyè kó ráyè kó tètè wá rí mi, jọ̀ọ́, torí Ọlọ́run ọkọ mi, jọ̀ọ́, jọ̀ọ́.
Mo ti gbọ́ yìí.
Má máa retí ẹ, jọ̀ọ́, torí Ọlọ́run, má jẹ́ kó pẹ́ kó tó wá yọjú sí mi. Ah, irọ́ Akin, ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè lágbára Elédùmarè. Ìwọ Ọlọ́run, Bíbélì mi ni mò ń gbé, Jésù ni mo dẹ̀ ń sìn.
Kí ló ṣẹlẹ̀? Gbogbo náà kù pẹ̀lú mi wà ní àgbàrá ẹ̀jẹ̀.
Mi ò dẹ̀ gbàgbọ́ nú òòṣà mọ́, mi ò gbàgbọ́, mi ì dẹ̀ bá wọn sọ òòṣà mọ́. Jésù ò ní dójú tì mí, má dójú tì mí. Akin, kò sí tó máa ṣe é lágbára Elédùmarè, mi ní ṣọ̀fọ̀ ẹ. Ó ń ṣẹran omi, odò ayé ò ní gbé ẹ lọ, kò sí tó máa ṣe ẹ, mi ní ṣọ̀fọ̀ ẹ, gbogbo aburú ayé kò ní ṣẹlẹ̀. Ẹni bá ti robi rò ẹ, ibi á bá. Ẹni bá ti náwó ibi sínú ayé, ibi á jẹ́ tiẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run má jẹ́ rí bí o. Ọlọ́run ṣàánú mi o. Má jẹ́ kí n gbọ́rọ̀ burúkú.
Àǹtí, ẹ wò ó dàbí pé tèmi nìkan lè máa ṣe o, because ó sọ fún mi pé òun ò lọ o. Ó lóun ò ní interest ni. Ẹ nà ó. Ó wà níbí báyìí, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ fẹ́ bá sọ̀rọ̀. Ẹ ṣáà ti mọ̀. Ó jọ bẹ́ẹ̀. Ẹ wò, máa pè yín later. Alright, take care ara yín, ó dàbọ̀. But wá, at least wá tiẹ̀ ṣe bá wọn sọ̀rọ̀. Kí lè tó máa ń ṣe báyìí? Wá tiẹ̀ sì kí wọ́n o pé àmúkan ní kí yín ní o.
I'm not in the mood for all this.
Oh, when will you be in the mood?
Ṣé báàgì táyàwó náà lọ ti sọ di rádaràda báyìí? Ẹ kí ni wọ́n á sọ ìgbà tó fẹ́ kúrò ńbẹ̀?
Sister mi, ẹ jọ̀ọ́ má bínú. Hello? Akin. Sorry, Akin wo nìyẹn o? Oh, economics department. All right, all right. I'll call you back later. Yeah. Thank you.
Ta ló ń jẹ́ Akin tó pè ẹ́? Wèrè wọn ni má ṣàǹfààní èèyàn tó jẹ́ Akin tí ó pè ẹ́. Mo ní kó sọ fún mi.
Sister mi, ẹ ní sùúrù, schoolmate mi ni.
Schoolmate ẹni Akin. Akin olórí burúkú ló pẹ̀ tó ní schoolmate ẹni.
Wo sister mi, kí ni problem yìí pẹ̀lú Akin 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 every time no? Eh? Mo dẹ̀ mọ̀ pé torí boyfriend ní Akin yẹn tó yẹ lẹ́yìn ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Àdẹ̀wò kó bèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ yín, ẹ̀ sọ fún wa. Ẹ ṣáà take it easy. Ah.
Are you sick? Ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ibikíbi tí Akíndélé Ògùnjọbí bá wà kò ní dáa fún. Tí alárẹ bá ní kó dáa fún, ọlọ́sùn ní jẹ́ kó dáa fún.
Gbogbo nǹkan tí Akíndélé bá fi ọwọ́ ìṣe báyìí, ọmọ máa dànù ní èmi ni mo sọ bẹ́ẹ̀ fún Akin kò yí rí nǹkan kan. Á rí pé bàbá yà á pè ní owó. Kó tó máa gbẹ̀yìn ayé ẹ̀ bó ṣe wà yẹn. Ah! Wàláì wọn bá fi rà, èmi ni mo sọ fún bẹ́ẹ̀ fún.
Oyin mọ kọ́kọ́. Sista, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ máa bá wọn sọ̀rọ̀ pé yìí ti pọ̀ jù.
Kí n bá bébí á sọ̀rọ̀, kí n bá ọmọ kékeré sọ̀rọ̀ àbí? Ókè ókè, kí n lọ nà àbí? Kí n já ìgbà fún kí n nà. Mò ń bọ̀, ẹgbàá náà mò ń wá lọ báyìí, máa gọ́gùn ẹ̀gbá ń sìn.
Ok, kò sí wàhálà.
Hello there. Ń bọ̀ lẹ́ni. Ọ̀ ta ló fẹ́ surprise? Ibo ló ìwà sẹ́mínà ló sọ. Okay, mama expect. Èmi náà lọ síbi iṣẹ́ sí. Yeah.
Ẹ gbà mí, ẹ gbà mí yẹ.
Adébọ̀wẹ́, Adébọ̀wẹ́, problem wa, problem wa, problem wa. Inú ilé inú ilé wàhálà ọ̀bẹ. Wàhálà, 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 ó di méjì, méjì ni.
Méjì mo kò yé mi.
Méjì ni èmi fúnra mi ni mo di méjì. Aṣọ tí mo wọ̀ ló wọ̀.
Ọ̀gá ọkọ̀.
Báyìí ní white ni mo wọ̀ sínú, white ló wọ̀ sínú.
Nínú ilé.
Jákẹ́ẹ̀tì gógó ló fẹ́ wọ̀. Ṣòkòtò yìí ló wà lẹ́sẹ̀. Ṣúù mi ló wà lẹ́sẹ̀. Nínú ilé mi. Adébọ̀wẹ́, Adébọ̀wẹ́. Don't enter.
Okay, sir.
Don't enter.
Ibi iṣẹ́ ti yá.
Don't enter.
Ẹ tẹ̀kẹ̀ sí ojú ọ̀nà sà. Ẹ tẹ̀kẹ̀ sí. Ẹ tẹ̀kẹ̀ sí.
Yeah. Yeah. Ó wà lọ́wọ́ yọ. Sọ̀rọ̀.
Kò sí ìkẹtẹ kan bí yóò kí n lè tó lọ ìsọ̀gá máa di èmi ní méjì ni wá ó ṣe báyìí ó sùn. Wọ́n ní kí n bá ẹ̀ síta, wọ́n ní kí n má gbójú wíńdò.
Akin, ṣé o serious pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ ìṣá?
I'm very serious. Gbogbo àlákàlà yẹn ṣàwà tí mò ń la gan seriously. Pẹ̀lú mi ni mo ti lálàá tó pọ̀ jù sí. Bí kò máa di mẹ́ta mẹ́ta, kò máa di méjì méjì. Ó bà mí lẹ́rù gan. Mo tún wá jí fúnra mi. Ohun tó tún wá surprise mi jù ni pé mo dé sí ti room, mo tún ríra mi.
Ó lè tó yẹn.
Ṣáà lè pè yẹn ní imagination àbí bí mò ń fi ipò bóyá orí bẹ́ẹ̀ ni.
Débi pé ìtorí ẹ̀ ni mi ò ṣe gbé mọ́tò wá. Mi ò understand náà ni. Kò yé mi. Ohun tí mo lè ṣe báyìí kò ní tiẹ̀ mọ́.
Akin, ṣé fẹ́ gbọ́ tọ́? Èmi ò rí ibi tí rẹ̀ ti ṣẹlẹ̀ rí o. Kí ọ̀dẹ́ inú mọ́tò kó máa di mẹ́ta, mẹ́rin, márùn-ún.
Má fi ọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ eré. Ọ̀rọ̀ yẹn ń dùn mí ju tó fi ń ṣeré lọ.
No, Akin, ó ń yà mí lẹ́nu ni. Nígbà tó sọ pé o bẹ̀rẹ̀ sí ríra ẹ mẹ́ta mẹ́ta, òun èèyàn kan mẹ́ta mẹ́ta láì ṣe àwọn ní tíátà. Àwọn náà máa appear and disappear now. Mi ò rò pé yẹn lè possible. Ordinary imagination lè mi rí sọ̀rọ̀ yìí. Ordinary imagination lọ̀rọ̀ ni. Yes.
Mo imagine.
Yes.
Ṣọ̀rẹ́bà rí mi rí kí n máa fi irú nǹkan báyìí dápara. Àbí mo tiẹ̀ dápara dé irú gbogbo lẹ́wọ̀ eré.
Ó yé mi náà lẹ́nu. Yes, boss. Yes, sir. Ó wà lọ́dọ̀ mi bí, sir. Okay, sir. All right, sir. Wo Akin, mo ti gbàgbé láti sọ fún ẹ ní ọ̀gá ti bèrè ẹ lọ́ọ̀ mi àti tó ẹ̀mẹ́ta láàárọ̀ ẹ̀. Mo lè sọ fún ẹ pé wà ń bí sáré yọjú sí wọn, wọ́n ní kó tó wà very important láti sọ fún ẹ. Wọn kò ní dress ṣá. Ọ̀lẹ òṣì, imagination lásán ló ń dẹ́rù bà. Ọ̀gá dẹ̀ ló pèrè akọ̀lẹ́jọ́ rẹ̀ náà. Ọba bí ọ̀rọ̀ fíìmù lówó sùn bẹ́ẹ̀.
Kò yé mi rárá. Mi ò experience irú nǹkan báyìí rí. Àmì ò ń lálàá. Eléyìí wá really surprise mi gan. As in, gbogbo àsìkò tí mo fi lálàá yẹn, ó dàbẹ̀ ni pé mo ń rìnrìn àjò 20 ọdún nínú bedroom mi. Láti inú ibì kan ni mo ti ń débì kan. Stress tí mo go through, in fact, ó dàbẹ̀ ní pé mi fẹ́ jábọ́ lára mi ni. Kò yé mi mọ́ rárá, Ọlọ́run. Kò yé mi mọ́ rárá.
Take it easy. Take it easy. I mean, Alani, you said it yourself. See, àlá máa ń wá bẹ́ẹ̀ yẹn. But don't just mind it. After all, ìwọ náà sọ, onípégbà tí gateman ẹ débẹ̀ kò rí nǹkan kan.
Kò rí anything.
It's just a mere hallucination. Má jẹ́ kó bother ẹ, okay? Don't just let it bother you.
Thank you so much, sir.
In the meantime, file YBK events. Let me have it on my table. I want to work on it.
Thank you, sir.
And do that fast.
Yes, sir. Ọ̀gá, mo sọ nǹkan tí mo sọ fún yín, ó ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Mi ò understand. Bí mo ṣe dìde ń bì tí máa wọnú ọ́fíìsì mi tí mo fẹ́ lọ gbé fáìlì tẹ́ sọ fún mi, mo bá gangan nínú ọ́fíìsì mi ni.
Ah, what's that?
Mi ò ṣeré. Ẹni tí mo sọ fún yín, mo bá lórí ìjókòó, mo bá lórí seat mi gangan nínú ọ́fíìsì mi ni. Ó jọ mí gangan, tìmú tìmú, tójú tójú, gbogbo ara mi ló fi jọ mí. Mi ò understand, ọ̀gá.
How do you mean?
I'm serious.
Are you sure?
I'm sure.
Let's go there. Let's go there. Let's go there. Let's go there.
Wọ́n bẹ́ẹ̀. Ó ní ọ̀gá, ó ní táǹgọ̀ pé má lè bá mi explain fáwọn èèyàn. Ó rè o, ẹ wo bó ṣe ṣẹ́jú sí mi, ẹ wo bó ṣe ṣẹ́jú sí mi, ẹ wo.
Mike.
Sir.
Kí ni gbogbo eléyìí náà?
Bí báwo, sir? I don't understand.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé wọ́n sọ pé àgbà kì í ṣòro bí èwe ni?
Àgbàlagbà ò kí máa ń ṣòro bí èwe, ọ̀dẹ ni wọ́n.
Ọ̀gá, ẹ wo, bẹ́ẹ̀ ṣe sọ pé àgbò kì í ṣòro bí èwe, ó tún sọ pé bẹ́ẹ̀ ni àgbò kì í ṣòro bí èwe. Ọ̀gá, mo kò mi ò understand, mi ò experience irú nǹkan báyìí rí. Kò yé mi, òun ló jókòó iṣẹ́ òrí ni ọ̀gá. Ṣé kí n lọ pe staff mi wá kó wá wò?
What are you talking about? For crying out loud, you're a senior officer here. Ah ah! Nǹkan tó yẹ káwọn ọmọ kéékèèké, àwọn ọmọ inú ẹ̀ kan ṣe kó máa bá wọn wí. Focus, ṣé hallucination náà ló wá le tó yìí ni?
Oh my God, ẹ wọ́n ọ̀gá, ṣe ò get olójókòó yìí, ọ̀gá, olójókòó yìí.
I don't understand you. Wait, ṣé òun fi kíní ìṣe nǹkan ni?
Bí báwo?
Torí kò yé mi o.
Ọ̀gá, bí báwo ló lójókòó iṣẹ́ ẹ bá sọ mi di wèrè mọ́ lójókòó yìí, ọlọ́mìnú sí mi yìí. Mi ò lómìnú sí mi. Ẹ understand me. Ẹ understand me.
Sori, tó bá parí gbogbo razzmatazz tó ń ṣe káàkiri ní ọ́fíìsì yìí, tí o bá parí ẹ̀, you bring the file tí mo need wá sọ́fíìsì mi.
Oh my God. Yes!
Nonsense.
Ọ̀rọ̀ iṣẹ́ yìí yà mí lẹ́nu gidi gan ni o. Kódà ó ti ń dẹ́rù bà èmi fúnra mi. Ah, wọ́n tó yẹ pé alákìkanjú ni ẹ, àwòkọ́ṣe làwa tó kù fi ẹ́ ṣe ní iléeṣẹ́ yìí. You're very bold. At least your boldness ti fẹ́ ṣe iléeṣẹ́ ní a lot of big contracts tí gbogbo wa dẹ̀ wò pé, ah, ordinarily àwa ò lè dánwò. Ah, ibi tọ́rọ̀ wa dé yìí, èmi mọ̀ ọ́n tá a lè ṣe sí o.
Tọ́lá, tó bá sọ pé nǹkan súyàn pápátá lè súyàn. Oríta kò yé mi mú gangan òun lọ̀rọ̀ yìí, torí mi nìkan ni mò ń dárí nǹkan ẹ̀, ẹlòmíì ò rí. That is my problem.
Ọ̀rẹ́, mo máa ń ro kinní kan. Mo rò pé tọ́rọ̀ bá rí báyìí, ó yẹ kí á wá àgbàlagbà kan tíyàn súnmọ́ dáadáa kíyàn fi lọ. At least ó yẹ káwọn tún sì lè ní nǹkan tó better láti sọ.
Kò yé mi.
Èmi wá wo orú mọ́mì, bí a kò pe mọ́mì kò sọ fún wọn. At least for now, ìwà tí wọ́n lè ṣe close jù. Sọ fún wọn náà.
Ṣé mo tún surprise me? Mo ń lá gbogbo àwọn aláyẹn tán tí máa jí báyìí. Ìjọ mọ̀ pé kò tí ju one minute lọ tí mo jí, mọ́mì ló pè mí.
Ẹ́?
Mọ́mì ló pè mí tán ní kí n yọjú sáwọn àwọn fẹ́ rí mi.
Ah. Mọ́mì náà pè.
Mọ́mì pè mí o, Ọlọ́run.
Ọ̀gá. Ìgbà tó dẹ̀ ti wá pè yẹn, ẹ lọ jẹ́ wọn. Á dákẹ́ títí lọ bá wọn ni o. Àbí bá ti hàn lá àlá tó tóbi bẹ́ẹ̀ yẹn tí òun disappear tó ń reappear, tó dẹ̀ jẹ́ pé bọ́n ilá tọ́ báyìí, màmá ẹ̀ ló pè. Ah, ọ̀gá, ẹ tètè lọ jẹ́ wọn. Ẹ lọ jẹ́ wọn.
Ó jọ mí lójú, mi ò rí ọ̀gá ní irú situation yẹn rí. Wọ́n ń pọ̀ báyìí tí wọ́n pariwo kí ni kọ̀ọ̀kan kọ́mọdé bí wọ́n lè ṣe ní jáde. And ọ̀gá is very strong. Lóòótọ́ mo dẹ̀ mọ ọ̀gá gan, ẹ̀yin lè mọ̀ ọ́ láwọn eré àtọ́jú mi lọ, bọ̀ mo mọ̀ ọ́ dáadáa. Nǹkan kì í jábọ́ láyà tó bẹ́ẹ̀ yẹn. I'm so surprised.
Mo bá Akin sọ̀rọ̀ kí n tó máa bọ̀ náà. Voice ò dẹ̀ jọ tẹ́ntì nǹkan ṣe.
Ibi tí mo lọ kọ́kọ́ nìyẹn. Ọ̀gá dínú gan ni o. I'm so sorry ma, ẹ lè mọ̀ wọn bọ̀, mo mọ̀ ojú yìí lọ. Bedroom ló ti mọ ọ̀gá. Mo mọ outer ọ̀gá pátápátá. Ọ̀gá dín débi pé I ask him, kí ló ń ṣe lọ́gọ́ òsàn kankan? Kí ni ká ṣe báyìí ma? Kí ni ká ṣe báyìí?
Anyway, God is in control.
That is the spirit. God is in control. That is the spirit. Ojú wọn lọ, òṣìṣẹ́ ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ló ń ṣe kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ kẹ́kẹ́kẹ́kẹ́ ìgbà wo. God bless you. Mo mọ̀ pé ìtọ́wà nínú bọ́ọ̀sì yẹn, èmi ni mo ní.
Of course, mo mú nǹkan wá fún yín náà.
Good! Winner oh! Winner! Winner oh! Winner! Pátápátá, you go win forever. Barrack remain. Soldier go, soldier don come. Soldier come.
Gbèsè mi, gbèsè mi, ìgbésẹ̀ mi kì má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé.
Yes, darling.
Kì má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé. Ìgbésẹ̀ kan ló ń bẹ láàrin ikú àti ìyè.
Ah, ẹ kọ́ sà. Ẹ káàsà. Ọ̀gá, sister Pẹ̀lúmi ti gbé, wọ́n bẹ̀rẹ̀ yín ní inú ilé. Sister Pẹ̀lúmi, ẹ ìyẹn bá jì mí. Ṣé láti àárọ̀ tẹ̀ ti lọ yẹn, mi ò lè jẹ, mi ò lè mú. Tẹ bá rí ètè mi ò gbẹ, mo kàn wọ́ndà ni pé kí ló lè ṣẹlẹ̀ sọ́gá mi. Ẹ òde táì àjọpé méjì àjọ wá wá worried. What really happened, sir? Ẹ confide in me, sir. Kí ló lè ṣẹlẹ̀?
Ta ló béèrè mi?
Ẹ mo sọ, mo ní sister Pẹ̀lúmi ti béèrè yín fún wa nílé. Ọ̀gá, ọ̀gá, ṣe àṣẹ lọ́sìn tó ti ní ọ̀gá? Ẹ sà, kí ni tó rí lè ṣẹlẹ̀ gangan?
Ẹ dẹ̀ ní kò sẹ́ni tó béèrè mi.
Ọkọ̀ sẹ́ni tó béèrè yín, sà.
Ẹ dẹ̀ rí nǹkan kan nulẹ̀.
Àtọ̀.
Yàtọ̀ sí pẹ̀lú mi tó wà nulẹ̀ ẹ̀rẹ́ ní bọ̀dì.
Àtọ̀. Ọ̀gá, kí ló ń ṣẹlẹ̀? Excuse, sir, I can be of help. Ah, wàhálà wá o, nǹkan tí ń ṣẹlẹ̀ o. Ah! Ẹ mo being your security officer kò mí pé mi ò lè advice, kò mí pé mi ò lọ́pọlọ náà. Ẹ dẹ̀ lọ, ẹ dẹ̀ lọ bí 5 minutes, ẹ ti lose bí pant ẹ̀jẹ̀ méjì.
Ta ni ẹ? Ta ni ẹ? Ó bàjẹ́ gan láti bí mi léèrè pé ta ni mí. Nínú ilé mi.
Inú ilé wo ni ilé ẹranko?
Wọ́n bí o ò lè dẹ́rù bà mí mọ́. Torí òde òní bí sáré fọ́ọ̀rùn kò síbi tí mo fẹ́ sá fún ẹ mọ́. O ò lè sọ mí di wèrè. O ò lè sọ mí di dáadáa. Wọ́n ní ta ni ẹ?
Mi ò tí ṣetán pẹ̀lú ẹ. Tí bá ṣetán pẹ̀lú ẹ, wàá fúnra rẹ̀ wá pokùnso.
Wọ́n bí kódà kí o jẹ́ ọmọ àjẹ́ ọ̀run, màá sọ fún ẹ pé ọmọ bàbá ńlá kú bàbá àjẹ́ ọ̀run ni mí. Yóò wait and see.
Ọmọ àjẹ́ ọ̀run.
Mo ń retí ẹ. Ilé làkú tí ń jókòó dèdè.
Akin, what is it?
Pẹ̀lú mo ti rí ẹ. Mo ti rí ẹ tó ti yẹ ẹ̀sìn fi ara balẹ̀. Èèyàn tó wà sálẹ̀ ẹ tí mo ní láti pa. Tí wọ́n bá tó máa wá kí ẹ. Ok? Gbèsè.
Akin, come, please.
Pẹ̀lú mi.
And explain what
Stay out of this.
Akin! Akin, come! Akin, come! Akin! Akin, come and tell me what is going on. Ah, Akin! Akin, bá mi sọ̀rọ̀ náà.
Wọ́n lẹ́ni tó bá ní kí la máa ṣe. Ó là ń ṣe hàn.
Kí ni?
Tàjẹ́.
Tani bá sọ̀rọ̀ sí ẹ̀kọ́ mi, Akin, what's wrong with you?
Mo ní tàjẹ́. Nathaniel kò lè bí mi ní ìbéèrè tó bí mi yẹn.
Ah! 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 Ah!
Ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé,
Akíndàdé
kò jẹ́ bá wọn bá kò so.
Irú kí leléyìí o? Ọlọ́run má jẹ́ a rí. Ìgbín ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, onílé lórí ìjà padà bí ọgbọ́n. Onílé lórí olúyọ̀ látilẹ̀. Onádé lórí ẹlẹ́dàá mi máa sùn jẹ́ nílé lórí. Ìgbésẹ̀ mi, ìgbésẹ̀ mi, ìgbésẹ̀ mi.